Happy New Year! Happy New Year! Happy New Year 2024. Ẹ kú lé o, ẹ kú ọjọ́ mẹ́ta o, ṣé àlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà ní wákàtí ọ̀wọ̀ yìí o. Lágbára Ọlọ́run, ọdún tuntun tá a mú yìí, ọdún ayọ̀ ní ó jẹ́ o. Ìgbà yín ọmọ lé, àwo yín ọmọ lé lọ́dún tuntun lórúkọ ti Jésù. Ohun titun titun ní ó máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín. Àtúngbèdé ní titun ní titun, lọ́tun lọ́tun, ìhìn rere ayọ̀ ní wákàtí òtítọ́. Orúkọ tèmi ni Níyì Mákànjúọlá láti ìjọ Happy Home Revival Mission tí a tún dà pè ní Back to the Bible Church ní Ọwọ́ Ọ̀pẹ ní ìlú Gbọ̀ngán ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo yọ̀ fún ọ, mo yọ̀ fúnra mi o. Mímọ̀ ṣe kọ́ ló mú àwọn ọdún tuntun, oore ọ̀fẹ́ la fi wọbẹ̀. Mo bọ́ ọ dúpẹ́ o. Etí tó ń gbọ́ mi níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́dún yìí, lórúkọ ti Jésù, ẹ ó ṣe rere. Àánú Ọlọ́run yóò sàn dé ọ̀dọ̀ yín. Ìgbàlà Ọlọ́run yóò kàn yín lára. Ẹ rí bá ti ṣe o, ẹ̀rọ náà gbégbà. Ìgbà yín á máa lé lọ́dún tuntun, àwo yín á máa lé lọ́dún tuntun. Ẹ ní ròǹgbégbìn bí ò ṣe bí ọmọ. Èyí tá a tún gbé wáyé, ó tún jẹ́ tuntun nítorí pé ẹ máa ń gbọ́ mi lórí fọ́nrán tẹ́lẹ̀ ni. Mo sì wá sí live báyìí fún yín. Mo sì mọ̀ pé inú yín dùn láti máa gbọ́ mi live. Ẹ̀ wá gbọ́ o, ẹ má ti pè mí o, torí pé àwọn kan ó ti máa kí sẹ́ẹ̀tì mọ́lẹ̀ pé àwọn fẹ́ pè mí, àwọn fẹ́ pè mí. Ẹ jẹ́ ń ṣe tán, àkó díẹ̀ náà là ní. Tá a bá ní a máa pera ní ìsìn, ohun tí a torí rẹ̀ wá gan, ó lè má ṣeé ṣe, a lè má lè parí ètò èyí tí a fẹ́ ṣe. Tẹ́ ẹ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí sórí nọ́mbà yìí: 08024396906. Ẹ jẹ́ ń ṣe tẹ́ ẹ mọ́ tí ì pè báyìí o. Kódà ń tí mo tiẹ̀ ti pa gan bẹ́ẹ̀ tí ẹ fẹ́ pè. Ẹ jẹ́ ń tó pè lẹ́ẹ̀kan sí i. Tẹ́ bá fẹ́ pè mí lẹ́yìn ètò yìí, 08024396906. Gbàrà tí n bá ti ń kúrò ní stúdíò yìí, ẹ lè máa pè mí wọlé. Bóyá ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ bi mí tàbí ẹ ní ọ̀rọ̀ kan tí ẹ fẹ́ bá mi sọ, ẹ pè mí wọlé tá a bá ti parí ètò. Ẹ má gbàgbé o, wákàtí òtítọ́ yín tẹ́ ẹ mọ́ gbọ́ lórí ìkànnì yìí náà ni, kì í ṣe míì, láti aago 7 kọjá ìṣẹ́jú 15 lórí rédíò yìí lọ́jọ́ Sátidé Sátidé títí tí ó fi wọ aago 8 gbẹ̀rẹ́. Ẹ̀yin náà mọ̀ yìí pé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àtijọ́ wa ti pẹ́. Lágbára Ọlọ́run, a ó jọ wà títí Jésù ó fi dé náà ni. Ẹ kó tó di pé mo lọ sínú ọ̀rọ̀ lónìí, ẹ jẹ́ kí n gbàdúrà fún yín, ká fàdúrà bẹ̀rẹ̀. Ọlọ́run ayérayé, Ọlọ́run ìyanu, adúpẹ́ o. A yìn ọ́ lógo fún orí ọ̀fẹ́ tó fi fún wa láti rí ọdún tuntun 2024. Inú wa dùn, ayọ̀ wa kún, agbára wa kọ́, orí ọ̀fẹ́ rẹ ni. Lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Lórúkọ Jésù, Olúwa gba ìyìn wa. A wá gbàdúrà lónìí bí a ṣe ń síde ètò yìí. Ọlọ́run, jọ̀ọ́ rán ọ̀rọ̀ rẹ sí wa, jẹ́ ká ráàánú gbà. Gbogbo àwọn tó ń gbọ́rọ̀ ẹ̀, lórúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, mo gbàdúrà, sí wọn létí ẹ̀mí. Jẹ́ kí ojú ẹ̀mí wọn kó là, jẹ́ kí iyè wọn kó sí, gbà wọ́n là. Gbogbo ẹnikẹ́ni tó wà lórí àkéte àìsàn, Olúwa gbé wọn dìde. Gbogbo ẹni tó wà ní ìdè kan tàbí òmíràn, Olúwa tú wọn sílẹ̀. Gbogbo nǹkan tí ẹnikẹ́ni ń béèrè lọ́wọ́ rẹ lọ́dún tuntun yìí, lórúkọ ti Jésù, bá wa ṣe fún wọn. A gbàdúrà kí ayọ̀ gbogbo wa kó kún lọ́dún yìí. Ẹ̀ẹ́rì bá ti ṣe, ẹ̀ẹ́rọ̀ náà gbégbà, iṣẹ́ yín ò ní dìṣẹ́, ògo yín ò ní wọmi o, ìràwọ̀ yín ò ní wọ́ọ̀kùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tọ́ etí mo fẹ́ mú wá fún yín lónìí, live and direct. Ó wà nínú ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 20. Máa gbọ́ o. Ó ní bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin ó jẹ ire ilẹ̀ náà. Ire pọ̀ lọ́dún 2024 yìí o. Bẹ́ẹ̀ bá fẹ́ tẹ́ ẹ sì gbọ́ràn, ire ilẹ̀ náà, ire ọdún yìí yóò jẹ́ tiyín. Ṣé wàá rí ẹsẹ̀ 20 yẹn? Mi ò rò pé ìwọ lọ́lọ́run ń bá wí o, kò lè jẹ́wọ́. Èmi mọ̀ pé ìwọ ò ní fẹ́ kọ ire, orí rẹ ò ní kọre, orí rẹ ò ní kọ gbàlà, orí rẹ ò ní kọ àánú. Ó ní ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀ tí ẹ sì sọ̀tẹ̀, a ó fi idà run yín nítorí ẹnu Olúwa li ó ti wí. Tọ̀, ibi àti fẹ́ mú ọ̀rọ̀ tòní rèé o. Bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jẹ ire ilẹ̀ náà. Èmi mọ̀ pé ìwọ tó bẹ̀rẹ̀ ọdún yìí náà ni ó kúkú rẹ́yìn rẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ kó rẹ́yìn ọdún yìí kó tó wá máa lọ fi ọdún yìí dún. Gbogbo wa la mọ̀ pé ọdún 2023 ọdún tó lágbára pọ̀ ní. Àti ẹ̀dùpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa àlàájá. Ọlọ́run ti ṣèlérí ayọ̀ fún wa lọ́dún yìí. Ó ṣe ìlérí àlàáfíà, ó ṣe ìlérí rere fún wa. Èmi sì mọ̀ pé Ọlọ́run kì í ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí ó fi change mind ẹ̀ tí ó sọ pé nǹkan tó ń sọ yẹn o, òun ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Torí náà àwa ń retí oore, à ń retí ayọ̀, à ń retí ìdùnnú, à ń retí ògo Ọlọ́run, à ń retí ìdáhùn sí àwọn àdúrà àwọ̀ ọjọ́ tó ti pẹ́ lọ́dún yìí. Ọlọ́run á ní tọ́ ọ bá fẹ́ dantọ́ yẹ kó o dà, tọ́ ọ bá fẹ́ jẹ́ ntọ́ yẹ kó o jẹ́, tó o sì fẹ́ máa jẹ́ ntọ́ yẹ kó o máa jẹ, Ọlọ́run wa lọ́wọ́ ẹ̀ ló wà o. Níbi àkàyè, bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, Olúwa ní ẹ ó jẹ ire ilẹ̀ náà. Ẹ gbọ́ eléyìí o. Ọlọ́run yìí mú ẹnikẹ́ni ní tipátipá láti ṣe ohunkóhun tí onítọ̀hún ò fẹ́ ṣe. Sórí tó bá ti rí ẹ̀sìn tàbí ìlànà tàbí ìwàásù tàbí ìmọ̀ràn tàbí ọ̀rọ̀ tá à ń fi tipátipá mú yàn ṣe tàbí mú yàn tẹ̀lé, irú nǹkan bẹ́ẹ̀ kò wá látọ̀dọ̀ Ọlọ́run o. Ọlọ́run òmìnira lọ́lọ́run, kò ní mú ọ ní tipátipá nítorí ohunkóhun. Nítòótọ́ Ọlọ́run lágbára lórí gbogbo ẹ̀dá, ṣùgbọ́n síbẹ̀ bó ṣe lágbára tó, òun nìkan ni alágbára tí kìí ṣi agbára rẹ̀ lò. Bó ṣe lágbára tó, kò ní gba orí ọ̀fẹ́ tó o ní lọ́wọ́ ẹ o gẹ́gẹ́ bí ènìyàn. Sọ́mọ tó mú ènìyàn ṣá, ènìyàn ní ẹni tó lórí ọ̀fẹ́ láti yan èyí tó bá fẹ́ yàn. Ẹ dákun kí n tó tẹ̀síwájú jìnnà, ibikíbi tẹ́ bá ti ń gbọ́rọ̀ yìí, tó bá ń kọjá lọ, bọ́yọ̀ ń kọjá lọ ni, fìdílélẹ̀, jókòó tiẹ̀ gbọ́rọ̀ yìí mọ́ ti lọ gbọ́. Ẹ bá mi yín rédíò yìí sókè ní ṣọ́ọ̀bù tẹ́ ti ń gbọ́ yìí. Ẹ dákun, ẹ bá mi yín sókè nù mọ́tò yìí, ẹ débi ẹ lọ láyọ̀ àtàlàáfíà, ìjàmbá ò ní í ṣe yín. Ẹ yín sí òkè nílé epo yìí kọ́ máa lọ sókè lálálálá. Ara sí Olúwa náà ni ó. Lórúkọ ti Jésù Kristi lọ́dún yìí, ó rí ìyanu, ó ra àánú gbà. Gẹ́gẹ́ bí n tí mò ń sọ lọ, kò sí ohunkóhun tó o fẹ́ ṣe tọ́lọ́ ò ní fààyè gbà fún ọ láti ṣe, kò ní gba orí ọ̀fẹ́ tó fún ọ lọ́wọ́ rẹ. Ènìyàn ni ọ́, ènìyàn náà ló sì máa jẹ́. Agbára tó fi ń jẹ́ ènìyàn kò sì ní gbà lọ́wọ́ ẹ̀yẹn ni pé ntọ́ ọba yàn, òun náà ni ó jẹ́ ìpín rẹ tọ́lọ́hun ò ní gbà lọ́wọ́ rẹ. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì. Tó bá wo ìwé Lúùkù orí 10 láti ẹsẹ̀ tó kànyìn gan, ẹsẹ̀ 42 gan ni mo ti fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá lọ kà á láti bíi jẹ́ kí n wo ẹsẹ̀ tí mo ti fẹ́ kọ́ kà kọ́ mọ́ dàbí pé gbogbo rẹ̀ lọ́ọ́ lọ kà. Tó bá kà láti ẹsẹ̀ 38 dé ẹsẹ̀ 42, Jésù ṣe ìbẹ̀wò Sí ilé àwọn Màtá, Màríà àti Lásárù, torí pé ọ̀rẹ́ Jésù ni wọ́n. Jésù sì máa ń bẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọjọ́ tó wá lọ yìí, bó ṣe wọlé, Màtá àti Màríà wọ́n pàdé rẹ̀. "Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé sà?" Kíá, Jésù jókòó ní sitting room wọn. Màríà wá lọ jókòó síbi tí ò jìnnà síbi tí Jésù wà. Ọ̀rọ̀ àjókòó, ọ̀rọ̀ à ń gbọ́ ọ̀rọ̀ Jésù, bí Jésù ṣe ń wàásù fún, tí ń kọ́ lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n Màtá ń tiẹ̀ tó ń jẹ̀gbọ́n, ó lọ sí kitchen lọ́nlọ́ dáná fún Jésù. Bọ́yá mọ̀lá ló fẹ́ rò fún ni o, èmi ọ̀mọ́ o. Bọ́yá sẹ̀mó ni o, èmi ọ̀mọ́ o. Ìyẹn ló fẹ́ gún fún Jésù láti jẹ, èmi ọ̀mọ́ o. Ó tiẹ̀ wá ṣe làálàá yẹn pọ̀ gan-an. Gbàtọ́ yá tó su, bí ṣe ń fi ọwọ́ kan ro àmàlà, bẹ́ẹ̀ náà ni ń fi ọwọ́ kan ro ọbẹ̀ lórí iná. Lọ́ba wa bá Jésù ní sitting room, ó ní, "Ẹskíìsà, ẹ̀ tí ẹ̀ lè bá ń sọ fún àbúrò mi kó wá ràn mí lọ́wọ́ díẹ̀ ní kitchen, kó mọ̀ tí ẹ̀ jẹ́ mi nìkan." Jésù wá sọ fún pé, "Ah, well, mo kàn fẹ́ mú léde tara mi ni o." Bí ẹni pé tí Jésù sọ ni pé, "Àmàtà, ńgbà mo wọlé wá sí, mo ní mo fẹ́ jẹun ni, n ọba tó ń jẹ wá, ìwọ ló wù láti fún mi lóúnjẹ, ibi ò pa mí. Ìwọ ló ń ṣe làálàá nítorí mi, mi ò rán ọ níṣẹ́." Wọ́n wo Màríà ní ìsìn, òun wá jókòó gbọ́ ọ̀rọ̀ mi, torí ọ̀rọ̀ ni mo ṣe wá, ọ̀rọ̀ gan mo wá bá yín sọ. Màríà get mi dáadáa. Màríà ti yan ipa rere tiẹ̀ ní ẹsẹ̀ 42 tí ẹnikẹ́ni ò lè gbà lọ́wọ́ ẹ̀. Ó túmọ̀ sí pé tí èèyàn bá ti yan ohunkóhun, Ọlọ́run ìfẹ́ gbà lọ́wọ́ èèyàn. Màríà yàn láti máa gbọ́ ọ̀rọ̀ Jésù nígbà tí Màtá yàn láti máa ṣe làálàá kiri. Mo gbàdúrà fún ọlọ́dún yìí lórúkọ Jésù, ò ní ṣe làálàá kú. Ọlọ́run mọ̀ sí ọ ló ń ṣẹ́ ọmọ pé ẹkú iṣẹ́ láyé mọ́ kíyàn, wọn ì kíyàn kú owó. Kódà mi á bá bá ọ lórí obi o ti ń kawó gan, wọn ò tún kí ọ kú iṣẹ́ ni. Lórúkọ ti Jésù, iṣẹ́ rẹ ò ní dìṣẹ́. Ṣọ́ra ṣe lọ́dún yìí o. Gbogbo ọjọ́ Sunday tó bá ti bọ́ sọ́jọ́ ọjà, òyì lọ ṣọ́ọ̀ṣì, ọjà lọ́ọ̀fọ̀ sí. Ní gbogbo alẹ́ Sunday bí sì ń wà ní ṣọ́ọ̀ṣì yín, ò ní lọ ṣe ló tó fà ṣọ́ọ̀bù rẹ̀. Sọ fẹ́ ṣiṣẹ́ kú ni? Sọ fẹ́ ṣiṣẹ́ kú ni? Kò yẹ kó o ṣiṣẹ́ kú. Ó yẹ kó o wáàyè fọlọ́n lọ́dún yìí. Ó yẹ kó o ráàyè fọlọ́n lọ́dún yìí. Àgbàtọ́ bá ráàyè fọlọ́n lọ́lọ́run ó ṣàánú rẹ̀. Gíragíragíragíragíra rẹ̀ ti pọ̀ ju ọ̀ráàyè tọlọ́run. Jíjí tó bá jí láàárọ̀ báyìí, fóònù lọ́kọ̀ọ́kọ́ kì mọ́lẹ̀ tọ́mọ tẹ́ pínra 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 pínra. Ò ní ráàyè Bíbélì, ò ní gbàdúrà. Ọlọ́run wa ń sọ pé má ṣe làálàá kú lọ́dún yìí, wáàyè fọlọ́run. Jẹ́ kọ́lọ́run ó ráàyè nínú ìgbésí ayé rẹ̀. Kó fi ọkàn gbogbo ń tọ́ ọ fẹ́ dà lọ́dún yìí, ọwọ́ ẹ̀ ló wà. Gbogbo ń tọ́ ọ fẹ́ jẹ́, ọwọ́ rẹ̀ ló wà. Ní Deuteronomy orí 30, mo fẹ́ ka ẹsẹ̀ 15. Deuteronomy orí 30, wọ́n ka ẹsẹ̀ 15, máa gbọ́ wò. Ó ní, "Wò ó, èmi fi ìyè àti ire àti ikú àti ibi síwájú rẹ ní òní." Sórí báyìí, Ọlọ́run fi ìyè síwájú ẹ lọ́dún yìí, ó sì fi ire síwájú ẹ lọ́dún yìí. Sọ̀mù pé méjèèjì nǹkan tó dáa ni. Wá wo méjì tó tún wá tẹ̀lé. Ó ní àti ikú, ọlọ́mọdé àrí, àti ibi, àkóbá gáfárà. Ó ní gbogbo ẹ̀ ló ń fi síwájú ẹ lónìí yìí tó ń gbọ́rọ̀ yìí. Ní ẹsẹ̀ 19, Deuteronomy orí 30, tó bá wo ẹsẹ̀ 19, ó ní, "Èmi pe ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín lónìí," pé Ọlọ́run fi ọ̀run jẹ́rìí tì ọ́ pé ẹ̀yin ọ̀run ṣe é rí o, mo sọ tèmi fún òní ọ̀gbọ́ o. Àwọn kan wà.
Orí tí ó jẹ́ kó ni wọ́n, bóde kòtò yóò sí. Àwọn kan wà, orí tí ó jẹ́ kó ni wọ́n, bóde gba fìlà yóò sí. Àwọn kan wà tó jẹ́ pé àkísà tí ń bọ̀ láàtàn ni wọ́n, tí gba abẹ́rẹ́ ìrí wọn rán. Kò sí ń tẹ́ ẹ sọ tí wọ́n máa gbọ́. Èmi jẹ́rìí ẹ pé wọn ò jẹ́ wà nú ẹgbẹ́ yẹn lọ́dún yìí. Ẹgbẹ́ tí ìgbọ́ràn, ẹni tí ìgbọ́ràn, ibi abánigbé gbé ọmọ gbé ibẹ̀ ní gbé, ibi abánitẹ̀tì ọmọ tẹ̀ ibẹ̀ ní ọ̀tẹ̀. Èmi pe ọ̀run àtilẹ̀ jẹ́rìí tì yín lónìí pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ. Nítorí náà Ọlọ́run á gbọ́ níyànjú, yán ìyè kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ. Mo gbàdúrà fún ọ lọ́dún yìí, yíyè ló yè, ò ní kú, nǹkan kan ò ní ṣe ọ́ o. Ṣùgbọ́n o, bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn lọ́dún 2024, ẹ ó jẹ ire 2024 o. Sórí ayé yìí, ọ̀fẹ́jú, ọ̀tẹ̀rẹ̀rẹ̀, àǹfààní inú rẹ̀ sì pọ̀. Àyànmọ́ rere ni gbogbo wa gbé wálé ayé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ yìí ni ò wá sí musẹ nítorí àwọn àfòmọ́ tá à ń bá pàdé nínú ayé. Àfòmọ́ ní ba àyànmọ́ jẹ́. Mo gbàdúrà pé lórúkọ ti Jésù Kristi, gbogbo àfòmọ́ tó fòmọ́ tí ò jẹ́ káyànmọ́ ṣẹ, tí ò jẹ́ kí kádàrá rẹ̀ ọ wá sí musẹ, Ọlọ́run ó bọ́ wọn dànù lọ́dún yìí. Báwo la ṣe máa ń ṣe alábàápàdé àwọn àfòmọ́ wọ̀nyí? Sọ́rọ́ àwọn tí mo fẹ́ sọ fún ọ yìí, kọ́ sókan àyà rẹ dáadáa, kọ́ ọ gbàdúrà àgbàyọrí, kọ́lọ́hún ó gbà ọ́ lọ́wọ́ ayé, lọ́wọ́ àwọn tó ti fọwọ́ bà ọ́ téètéèté, kọ́lọ́hún ó gbà ọ́ lọ́wọ́ wọn. Sórí ibi tá a bí ọ sí, ó nípa tó máa kó o nínú àyànmọ́ rẹ. Ara tí ń gbé àfòmọ́ wá pàdé ẹ lójú ọ̀nà rẹ, ibi a bí ọ sí tàbí ibi tó ń gbé. Sọ̀rọ̀ ẹni tó tọ́ ọ dàgbà, o ò lè mọ̀ mú wá rẹ̀. Ẹni tó tọ́ ọ dàgbà tó ń rí lójoojúmọ́, bóyá kì í sòbí rẹ lọ́tọ́ ọ dàgbà, o ò lè mọ̀ mú wá rẹ̀. Dandan ni kọ́wọ́ rẹ̀ ọ wà lára rẹ̀ níwọ̀nba. Sórí àwọn ọ̀rẹ́ tí ò ń kó, wọ́n lè ṣekú pa ọ́. Ọ̀rẹ́ a máa lani, ọ̀rẹ́ a sì máa pani. Àìdédé yan ọ̀rẹ́ o. Àwọn olóyìnbó ní friendship is by choice, not by force and not by chance. Kíyèsára irú ọ̀rẹ́ tó ń kó lọ́dún yìí. Amos orí 3 ẹsẹ̀ 3, ó ní àwọn méjì a lè rìn pọ̀ bí ó bá jẹ́ pé wọ́n bá rẹ́. Sọ́ra rẹ o, ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ẹnìkan ní fọ̀rẹ́ rẹ hàn mí, wọ́n sì sọ irú ènìyàn tó jẹ́. Bọ́rẹ́ rẹ bá ṣe rí náà ló ṣe máa rí. Àgùntàn tó bá ti bá járìn dandan ni kó jẹ̀gbẹ́ o. Má pọ̀ ọ̀gbọ́ o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ nù òwe òwe pé ẹni tó bá bá ọlọ́gbọ́n rìn, ó ní àwọn nìkan ló máa gbọ́n. Ọ̀rẹ́ tó ń kó, ọ̀rẹ́ tó ń kó, ọ̀rẹ́ lè tì ọ́ sínú parun. Wọ́n lè kó wàhálà bá ìwọ̀n bá lọ rẹ̀. Jẹ́ kọ́rẹ́ tó máa ní ọmọ níwọ̀n lọ́dún tuntun. Ẹ̀rín kọ́ nífẹ̀ẹ́ owó, ọ̀yàyà ìsì ìṣe wà. Tá a bá sì fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, dandan ni ká rẹra wa sílẹ̀, ká sọ yàyà sí i. Ìyẹn ò fi hàn pé ń tọ́ ń fẹ́ràn wa o. Àwọn kan wà tó jẹ́ wípé ń tọ́ jẹ ni wọ́n ń wá lọ́dọ̀ rẹ lọ́jẹ́ ká máa súnmọ́. Sọ́ra rẹ. Gbogbo ẹni tó ń kí ọkọ ló nífẹ̀ẹ́ rẹ o. Gbogbo ẹni tó ń sọ̀yàyà sí ọkọ ni ọ̀rẹ́ rẹ o. Ṣọ́ra nípa Bó o ṣe ń finú hàn yàn lọ́dún ìmẹ̀ntọ́ bá sọ̀rọ̀ rẹ fún. Márò rẹ fáyé, márò rẹ fóṣó, márò rẹ fàjẹ́. Mi ń sọ fún ọ bó o ṣe lè gbégbé ayé ìrọ̀rùn nínú ọdún tuntun yìí ni o. Bọ́ ọ bá fẹ́ tó o sì gbọ́ràn, ó jẹ́ ire 2024. Bákan náà, sórí ẹgbẹ́ tí o wọ̀, ẹgbẹ́ tó o wọ̀, mi mọ́rú ẹgbẹ́ tó o wọ̀ o. Tó bá jẹ́ pé o wà nú ẹgbẹ́ ayé, jáde kúrò nú ẹgbẹ́ ayé, mọ̀ gbọ́. Tó bá wà nú ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ burúkú lọ wọ̀, kì í ṣẹgbẹ́ rere. Àwọn kan lẹ́gbẹ́ àgbà ni. Irú àgbà wo? Wọ́n lágbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ ẹnìkan ní àyàfi tó bá jẹ́ àgbà rẹ̀. Mọ̀wọ́ ẹgbẹ́ àgbà yà, kì í ṣẹgbẹ́ ẹ̀gbọ́n yànà n tó fi kí ọ pọ̀ tó o bá sọ́ra rẹ̀ orí yẹn lọ́bì ọ̀tàn lé o. Mọ́kàn ń ṣe àlàyé lè fún ọ ní kọ́ ọmọrú ẹgbẹ́ tó bá wọ̀, kódà kọ́ ọmọrú àjọ tó bá dá, kọ́ ọmọ lọ dá àjọ alága ṣóńṣó tí ó gbóúnjẹ lẹ́nu ẹ lọ́dún yìí o, tí ò ní jẹ́ kó o rójú ráàyè tọ́jú àwọn ọmọ rẹ. Sọ́ra nípa àdà bọ́fẹ́ dà bọ́fẹ́ dà. Ntọ́ bá yẹ kó o mójútó ni kó o mójútó o. Ntí ọ̀bá kan ọ̀ máa dà sí i, ibi tó ọba pè ọ́ máa lọ bẹ̀, ọ̀rọ̀ tó ọba fi lọ máa dà sí i. Sọ́ra nípa ẹgbẹ́ tó ń kó àwọn nǹkan tí ń bàyàn mọ́ jẹ́rìí tí ìjẹ́kọ́dún ó dùn fún yàn. Ẹgbẹ́ tó wọ̀, bóyá o sì wà nú ẹgbẹ́ òkùnkùn, tàbọ̀ wà nú ẹgbẹ́ gbára jílẹ̀, tàbí wọ́n ń bá wọn ṣẹgbẹ́ ọlọ́wọ́ òsì, àánú rẹ̀ sì mi ọ̀sọ́ra rẹ̀ ọmọkùnú ẹ̀ṣẹ̀, ọ̀sọ́ra rẹ̀ ọmọkùnú ẹgbẹ́ ayé, ẹgbẹ́ tínú Ọlọ́run ò dùn sí. Tọ́ ọba tí wàá ń bá wọn jẹ́ mẹ́mbà bẹ̀, ó ṣeé ṣe o, ohunkóhun ló lè ṣẹlẹ̀ o. Má pé wọn sọ fún ọ o. Sọ ma pé bí ẹlẹ́kùn ti ń sunkún, ibẹ̀ láláyò ti máa yọ̀. Bákan náà, sórí ìjọ tó ń yún náà, ìjọ tó máa lọ, gbéyẹ̀wò dáadáa lọ́dún yìí o. Má gbàgbé mọ̀ ń sọ fún ọ nípa àwọn àfòmọ́ tó ń ba àyànmọ́ jẹ́ tí kì í jẹ́ kí ènìyàn láyọ̀ ní àkókò tí ẹgbẹ́ rẹ̀ láyọ̀, tí kì í jẹ́ kí èèyàn ò rí ògo lò lásìkò tí ẹgbẹ́ rẹ̀ rí ògo lò ní mo ń sọ fún ọ yìí o. Ìjọ tó yún, ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀. Àwọn ìjọ tó ń lọ, ìjọ tó ń lọ àti ẹni tí ń dáwọ́lé ọ, tí ń gbàdúrà fún ọ, ipa pàtàkì ló ń kó nínú ìgbésí ayé ẹ. Sọ ìjọ lọ. Àwọn kan ń jí orúkọ kan, wọ́n ń pè ní sọ́nibárẹ́. Mo láìkí orúkọ yẹn gan o. Tọpẹ yẹn ni pé tó bá fẹ́ bá yẹn ṣọ̀rẹ́, sọ ẹni tó bá ṣọ̀rẹ́. Ẹnìkan kọrin, ó ní gbogbo ń tà ń ṣe láyé, ó ní ìrìn àjò ni. Ìjọ tó ń lọ gan ara ìrìn àjò ni. Mo gbàdúrà fún ọ pé àwọn tẹ́ ẹ jọ wọkọ̀ pọ̀, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe ìdènà rẹ lọ́dún tuntun. Ò ní bá Jónà wọkọ̀ pọ̀, ò ní bá Lọ́ọ̀tì rìn. Ṣọ́ra nípa olùṣọ́ àgùntàn tó wà lábẹ́ rẹ̀. Ẹni bá forí gbègún ò lè súre fún ọkọ́ lọ́hùn ọgbọ́ o. Gbọ́ mi dáadáa, ìwọ́gán ò sí ní ẹgbẹ́ òkùnkùn. Pásítọ̀ mi wà ní ẹgbẹ́ òkùnkùn o, èèyàn ò sì lè mọ̀. Sórí bá ń sọ̀rọ̀ Ọlọ́run kò túmọ̀ sí nǹkan kan o. Ẹni bá fẹ́ bọ̀rọ̀ kìnìún tẹ́ kó jíire lé ẹ̀ lákùkọ, kọ́ wẹ ní tọ́tẹ́, kọ́ wa sọ tó ìbora, bó sì fẹ́ gbẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run náà níyànjú. Tó bá jẹ́ pé ọba wà nú ẹgbẹ́ òkùnkùn, jáde ń bẹ́ẹ̀, kọ́ ọ má wàásù wọná, kọ́ ọ má gbàdúrà wọná, kọ́ má jẹ́ pé ó sorí burúkú lẹ́yìn oríire, kọ́ má jẹ́ pé ayọ̀ rẹ̀ ayé ọ̀lọ́ọ̀dì ìbànújẹ́ lọ́run. Ṣọ́ra nípa olùṣọ́ àgùntàn tó wà lábẹ́ rẹ̀. Ayé ti lé, adìẹ tí ń jẹ fún ara wọn báyìí o. Ẹni tó ń gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀, má jẹ́ ó ṣàkóbá fún ọ kó o tó gbọ́rọ̀ rẹ̀ lọ sọ́dọ̀ ẹnikẹ́ni lọ́dún yìí. Kọ́kọ́ wò gbèsè ayé rẹ̀, bó o láyé tiẹ̀ gan ṣe rí. Ẹni tí ọ̀dà sọ fún ni Yorùbá nítọrun rẹ̀ là á wò. Wọ́n lẹ́ni tí ó fúnni lóògùn egbò, ojúgun rẹ̀ là á kọ́kọ́ kíyèsí. Ṣọ́ra nípa ibi tó ti ń gbàmọ̀ràn.
Ẹnìkan ò sí lé ọkọ tiẹ̀ mọ́, wọ́n ti taari ẹ̀ sóde, àmọ́ tó ṣe o. Ẹni yẹn ni wọ́n wá mú lọ́rẹ̀ẹ́ lọ ń lọ sọ́dọ̀ rẹ̀, tó o bá sọ̀rọ̀ àmọ̀ràn tí ó fún ọ bí ó ṣe taari ìwọ náà kúrò lọ́dọ̀ ọkọ rẹ̀ ní ọmọ wa o. Ajẹgbodò ìmọ̀ wẹ́ni kúnra ní òṣòrí iṣẹ́ tó yàn láàyò lọ́dún yìí tó yàn láti máa ṣe, sọ́ra kó má ṣàkóbá fún ìrìn àjò rẹ̀, kó má ṣàkóbá. Iṣẹ́ a máa bà gbàgbọ́ èèyàn jẹ́. Gbogbo iṣẹ́ kọ́ la lè ṣe dọ́run o, gbogbo iṣẹ́ kọ́ la lè ṣe láti gba inú dídùn Ọlọ́run, gbogbo iṣẹ́ kọ́ lọ́lọ́run fọwọ́ sí. Àwọn kan Ọlọ́run ó wí fún wa pé ẹ lọ kúrò lọ́dọ̀ mi lọ́jọ́ kẹyìn, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Máa gbọ́ o, mọ̀tínà tó ń ta ọtí Ọlọ́run, ó ní òṣòwò púpọ̀ lórí rẹ̀, ó ní òṣòwò púpọ̀ lórí Fanta, kò ṣeré púpọ̀ lórí kóòkì, ọwọ́ ń ta pẹlẹbẹ, ọ̀ǹta dọ̀gìà, ọ̀ǹta fẹnujá. Ò lè sin Ọlọ́run o, ò lè sin Ọlọ́run pẹ̀lú mámóni o. Kó kíyèsára iṣẹ́ tó ń ṣe. Ẹ̀yin ọ̀wà àríṣẹ́ kankan sí ẹ̀yin ọmọge ìwòyí àfi húkọ̀ọ̀pù abájọ tẹ́ ẹ fi ń bọ́ sọ́wọ́. Ẹ̀yin ọmọ yahoo, ẹni máa kú ọ̀pàdé ẹni máa pa. Ìwọ ń wówó, ọmọ yahoo náà ń wówó. Ọmọ yahoo lòun ó fọ ní 200,000 alẹ́ ọjọ́ kan péré, kílẹ̀ ò sì sùn kílẹ̀ ọmọ. Ìwọ náà fẹ́ gba 200,000, ó fẹ́ gba half a million, ó fẹ́ gba 1 million láì ṣiṣẹ́ láì ṣàbọ̀. Fara kí ó fẹ́ fara kí ara ní ṣọ́ọ̀bù tọ̀. Ńgbà bá wá lù ọ́, tí a bá já ọ sẹ́gbẹ̀ẹ́ títì, tọ́ wá ń fi ìdí wọ́, tọ́ wá ya wèrè, tọ́ faṣọ mára rẹ, tọ́ faṣọ ya mára rẹ lọ́rùn, sọ́ọ̀mọ̀ pọ̀ ṣàkóbá fún àwọn tó bí ọ̀nà. Ẹ̀yin ọmọ yahoo náà ẹ̀ tí ìrísẹ́ sí ẹ̀ wá ríṣẹ́ kankan ṣe ju yahoo plus lọ. Ẹ̀yin ọmọ yìí ó tiẹ̀ wá ń pọ̀ sí ní ìsìn ni. Ẹ kàn ń pa àwọn ènìyàn lẹ́kún kiri, ẹ tún wọnú òkùnkùn ní sẹ́ńtórí àti lówó iná. Àbí torí owó ìkọ́, àbí torí owó ìkọ́. Ọmọ ọdún mélòó ni yín? Ẹ fẹ́ ṣèṣì àgbà láì tí ì dàgbà, ẹ fẹ́ ná ọjọ́ alẹ́ yín látàárọ̀ kùtùkùtù, ẹ fẹ́ ná tán. Ìwọ mọ̀ pé ẹni tó bá ń ṣèṣì àgbà láì tí ì dàgbà, irú wọn ìdàgbà tí wọ́n fi kú. Ọ̀fẹ́ tàn, o sì fẹ́ ní ìtàn, o lè kó lè pẹ́ tó fi tàn. Abájọ tẹ́ ẹ fi ń gbó, ẹ gbókú náà ni. Wọ́n á ń lo mọ́tò bọ̀gìnìbọ̀gìnì, ẹ̀ ń fẹ̀mí ẹ̀mí àwọn ènìyàn rúbọ nítorí owó. Àbòwò iná kọ́, ọjọ́ mélòó ló lò láyé tó wá lọ dẹ́ ẹ̀wù orin tó ń wọ ẹ̀wù orin kiri? Ọmọ pé ẹ̀wù orin ni ó lu ẹlẹ́wùgbò. Ẹ̀ sọ̀rọ̀ ayé, mò ń pe gbogbo yín pátá wá sí ìrònúpìwàdà lọ́dún tuntun. Ẹ wá ṣẹ́ẹ̀rẹ̀ ṣe, ẹ wá ṣẹ́ẹ̀rẹ̀ ṣe. Ẹ bá tẹ̀síwájú nù iṣẹ́ tínú Ọlọ́run ò dùn sí, ọdún ìdájọ́, ọdún ẹ̀san lọ́dún 2024. Àwọn kan wọ́n rí ire wọn gbà, àwọn kan ó sì gba ìbànújẹ́ àti ìdààmú sórí ara wọn. Gbọ́n mi kò yí ọ. Sórí ipò tí ọkàn rẹ wà lọ́dún yìí ní ó sọ ibi tí Ọlọ́run ó mú ọ dé. Bákan náà, sórí ìwà rẹ, ṣọ́ra nípa ìwà rẹ lọ́dún yìí o. Ìwà rẹ ní ó wà ọ́ débi tó wà. Má jẹ́ wà rẹ, má jẹ́ kó wà ọ́ pa o. Àbájọ tọ́lọ́run fi pàṣẹ ìrònú pìwàdà. O gbọ́dọ̀ ronú pìwàdà, pa ìwà rẹ dà. Tó o bá fẹ́ rí ilé ọkọ gbé, pa ìwà rẹ dà. Tó o bá fẹ́ kíyàwó dúró tì ọ́ títí dọjọ́ alẹ́, pa ìwà rẹ dà. Tó o bá fẹ́ rí ṣe níbi iṣẹ́ rẹ, pa ìwà rẹ dà. Ìwà ló máa gbé ọ débi tó wà o. Àwọn olóyìnbó ń sọ pé your attitude will determine your altitude. Nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19, Ọlọ́run sọ pé nítorí náà ẹ ronú pìwàdà, ẹ ronú, ẹ pa ìwà yín dà, pa ìwà rẹ dà, ẹ ronú pìwàdà kí.
Kí ẹ sì tún yí padà. Kókó ọ̀rọ̀ mi lọ́dún yìí nìyẹn o. Ẹ ronúpìwàdà. Kókó ọ̀rọ̀ mi lónìí nìyẹn o. Ẹ ronúpìwàdà gbogbo ènìyàn. Ìṣe àwọn àpọ́stélì orí 17 ẹsẹ̀ 30. Ọlọ́ni gbogbo ìgbà ìmọ̀ yìí lọ́lọ́run ti gbójú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà. Ronú pa ìwà rẹ dà. Mo fẹ́ràn èdè Yorùbá tí wọ́n ń lò fún ìrònúpìwàdà. N ò fẹ́ràn èdè tí wọ́n lò ní English. Wọ́n pe English ẹ̀ ní repentance. Kò mú ìtumọ̀ tó jinlẹ̀ fún mi dáadáa. Ìrònúpìwàdà yẹn tó jẹ́ Yorùbá yẹn, ó jinlẹ̀ dáadáa, ó nítumọ̀ dáadáa. Ìwọ náà consider, kò sẹ́ni tí ó yí ọ padà, ìwọ ló yíra rẹ padà. Ó jókòó, ó wá ronú pé ṣé tí mo sì ń ṣe yìí, ṣé yóò pè mí báyìí? Ṣé kìí ṣe láńlẹ́yìn lọ̀rọ̀ mi òkú ìyá jọjọ? Ìyá jọjọ kúlé, wọ́n tún gbókú ẹ̀ roko ẹ̀ láńlẹ́yìn níwà rẹ̀ yọ lẹ́yìn. Ọ̀rọ̀ rí ọ lẹ́yìn, bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Ẹnìkan ń ṣe irú èyí kó màmá yíwọ́. Ọlọ́kọrin lórílẹ̀, ó di gòbè lórí ìyàwó níyàwó. Wo ọdún àfàìmọ̀ kọ́ mọ̀lúmọ́gùn. Ẹnìkan ń ṣe irú èyí kó mọ̀mọ́ lẹ́yìn. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Ó rí i pé ọ̀rọ̀ Ọlọ́run sọ́nù ìwé Ìfihàn orí 22, ó ní ẹni tí ń ṣaláìsòótọ́ kó máa ṣaláìsòótọ́ sí. Èmi kàn ń gbọ́ níyànjú ní o, torí pé àìsòótọ́ rẹ ó níbi tí ó gbé ọ lọ. Yóò gbé orí burúkú wá bá ọ, yóò sì gbé ọ wọnú ìdààmú. Èké ní pẹ̀rú, ìwọ náà mọ̀ pé pè ní pólè, ìwọ náà mọ̀ pé ilẹ̀ dídà náà ní pọ̀ rẹ̀. Ìyípadà rẹ, ìwà rẹ, ìyípadà ìwà rẹ ní òmùrè bá ọ lọ́dún yìí kó o change. Ẹ̀yin bàbá báńgẹ́ tí ò rójú ọmọ tí ń tọ́jú ọmọ, ọmọ yín ọ̀dá ìmọ̀ gẹ́gẹ́ bíi bàbá, ẹ̀ẹ̀dá ńlẹ̀ ẹ̀ ńlọ́ọ̀dá lóde, ẹ̀ máa yan pa agbádá, ẹ̀ máa lọ ṣètọ́jú ọmọ ọlọ́mọ, ọmọ tí ń jìyà, ìyàwó tí ń jìyà nínú ilé ẹ̀ fún lówó ọbẹ̀ ń rówó kó falẹ̀, ẹ̀ rówó ọbẹ̀ fílẹ̀ nínú ilé ẹ̀ ń rówó mú lọ lé ọtí ọjọ́ kan ò lè súlẹ̀ kọ́ ọmọ mú gúdà. Ó sì rówó kó lẹ́nu léṣe ń tọ́kàn lọ́rọ̀ ẹnìyẹn, ọmọ pòfo lọ́dún yìí. Ìwọ náà ojoojúmọ́ ló ń gbàdúrà kọ́lọ́hún ó ṣàánú ẹ. Àánú èèyàn mélòó ló ṣe? Àwọn tọ́jẹ́ tiẹ̀ gan sọ ṣàánú wọn. Wọ́n ní aráalé ahun gan kò gbádùn ahun, ahun gan ò gbádùn ayé ara rẹ̀. Àìláhun ká níyì ọ̀kan là á fọwọ́ mú. Ìyípadà rẹ lọ́dún yìí ni ó mú káyé rí ọ dẹrùn. Ẹ̀ tó jẹ́ pé ẹ kàn máa yọ fòfòfò ẹ̀ ìgbélé ẹ̀ lóòótọ́, ẹ̀ lóòótọ́ tí ẹ bá kíyàn pé ẹ káàárọ̀ o, àwọn èèyàn sáré jáde bọ́ta, bọ́yá lẹ ti súnkó tó máa kí ẹ káàárọ̀ o lóòótọ́. Ọlọ́run pè wá sí ìrònúpìwàdà. Ẹ wo ìgbésí ayé àwọn ará Nínéfè ní Jónà orí 3 ní ẹsẹ̀ 10. Wọ́n ní Ọlọ́run sì rí i pé àwọn ará Nínéfè wọ́n yí padà kúrò nínú ìwà búburú wọn. Ọlọ́run náà sì ronúpìwàdà, ibi tó lòun fẹ́ ṣe wọ́n kò sì ṣe wọ́n níbi mọ́. Tó o bá fẹ́ kọ́lọ́run ó ṣe ọ́ níre lọ́dún yìí, o gbọ́dọ̀ ronúpìwàdà, o gbọ́dọ̀ yí padà. Ó ti tásìkò fún ọkọ fàyè ẹ̀ fún Jésù. Ó ti yẹ kó o ti gba Jésù ti pé o ti gbọ́rọ̀ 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 gbọ́rọ̀, ọgbọ́n ṣọ́ọ̀ṣì, ọgbọ́n níbi ìsọjí, ọgbọ́rọ̀ gbọ́rọ̀ gbọ́rọ̀, etí ti fẹ́ di, ó ti di tami dànù nínú ọ̀rọ̀, kò sí ní tó ti gbọ́ ọ̀kan yí padà ni. Ọlọ́run fẹ́ kó o yí padà lọ́dún yìí. Ọlọ́run fẹ́ ṣàánú ẹ, ṣàánú ara rẹ̀. Má ta àánú Ọlọ́run nù lórí ayé rẹ̀. Ronúpìwàdà kó wá gba Jésù. Sórí ọkàn play church ni, church, church, church ò lè ṣe ọmọ lọ ṣọ́ọ̀ṣì. Inú mi ń dúró, Bó tiẹ̀ rántí ṣọ́ọ̀ṣì láti lọ ṣọ́ọ̀ṣì, lílọ ṣọ́ọ̀ṣì yẹn ọ̀wà tó pé kó yí padà kó fàyè ẹ̀ fún Jésù. Ọkàn lọ ṣọ́ọ̀ṣì ní àkúrí ṣọ́ọ̀ṣì tó ń lọ náà, àrí lára rẹ, ìwà rí ò change, ìṣe rí ò change, ọ̀rọ̀ ẹnu rí ò change. Àwọn èèyàn gan, àwọn èèyàn kan ò tiẹ̀ mọ̀ gan bọ́ọ̀ mọ́ lọ ṣọ́ọ̀ṣì gan, torí pé ìṣenilérí bí oko tó kórí bí ilé nínú ìgbésí ayé ẹ̀. Ọlọ́run fẹ́ kó o ṣe àtúnṣe, kó o gba Jésù, gba Jésù. Jésù lèmi gbà tó tún ayé mi ṣe. Jésù lèmi gbà tó sọ ayé mi dọ̀tun. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, wo ibi ó dáa jùlọ fún ọ láti wà lọ́dún yìí nìyẹn o, kó wà nínú Kristi. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó ló di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo dọ̀tun. Ó ì ṣe fààyè gba Jésù kó gba òṣì, ìyà, ẹ̀ṣẹ̀, ìpọ́njú ayé kó gbà kúrò nínú ayé. Kí ló dé tó ń fi nǹkan rí dùn rẹ̀ báyìí? Ọmọ pé nínú Kristi èèyàn máa ń sún kan tó kàn ní. Ó ní ẹ tètè kọ́kọ́ wá ìjọba ọ̀run náà àti òdodo rẹ̀, gbogbo tó bá kú Ọlọ́run lòun ó ṣe fún ọ. Kí ló dé tó ń lépa asán ayé tó tiẹ̀ wà ráàyè fọlọ́run rárá? Sì máa wò ó, bàbá onílù sì ni o, tó jẹ́ pé gbogbo weekend ni wọ́n máa béèrè ilé olókùú, ẹ̀jọ̀gbọ́n ní ti ń sòkú, níbo ni òkú ti kú ní àdúgbò yẹn ṣí ọ. Ọjọ́ ń bọ̀ tó béèrè ilé bàbá onílù náà. Báyìí bá kú láyé, ará àgbàǹdà kì í yẹniyẹni kílí ọmọ sùn. Samuel kejì orí 14 ẹsẹ̀ 14, ó ní àwa ó sáà kú, a ó sì dàbí omi tá a dà á lẹ̀ tí ò sí é ṣàjọ. Àǹfààní ló sì ní báyìí o, orí ọ̀fẹ́ ló sì ní báyìí o. Àwọn tí ò tú ọ ti kú, wọ́n ti bọ́dún tó lọ lọ, wọ́n ti gbé wọn bò báyìí. Àwọn tó jù ọ lọ ti kú. Àwọn àìsàn kan ti ṣèwọ́ gan tó yẹ kó ti pa ọ́, ṣùgbọ́n tọ́lọ́run ò pa ọ́. Ọlọ́run fi àyè lẹ̀ pé bọ́yá ó ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì di tó lọ́jọ́ kan. Ọlọ́mọ fẹ́ràn rẹ o. Dákun, kí ni àwọn èèyàn tí wọ́n kú fẹ́ ṣe fọlọ́run náà? Tí bá ti máa ń kọrin pé bí mo bá ti kú kò yọ Ọlọ́run nípò padà, kíkú tí mi ò kú ó máa fi gbógo rẹ̀ ga. Fi ayé rẹ gbógo Ọlọ́run ga, kó o di ẹ̀dá tuntun, kó o di ọmọ Ọlọ́run, kó o di àyànfẹ́, kó o kó ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó o gba Jésù sínú ayé rẹ lọ́dún tuntun, kó o máa gbé ìgbésí ayé ọ̀tun, wá wo àrà tí Ọlọ́run ó fi ayé rẹ dá. Ó ti fayé àwa dára rere nítòótọ́ àti ìdólówó, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ká tọrọ jẹ. Ó ti fayé wa dára rere nítòótọ́ àti ìyó, ṣùgbọ́n ebi ò pa wá. Aláàánú lọ́lọ́, Ọlọ́run tó ṣàánú mi yóò ṣàánú wọ náà. Fayé ẹ̀ fún Jésù, gba Jésù lólúwa àtolùgbàlà rẹ, kọ́kọ́ rẹ lẹ̀ níjọba ọ̀run kó tó kúrò láyé. Torí ìgbà tí ayé ó dópin, kí ni ó kù? Ó mú nǹkan kan wálé ayé, ò ní mú nǹkan kan lọ. Ìhòòhò lọ wálé ayé, ò lọ́ lọ wò ó. Ọ̀ ń gbàdúrà kọ́lọ́run jẹ́ kó kú síbi tí aṣọ rẹ wà. Bọ́ ọ bá kú síbi tí aṣọ rẹ wà, sásọ rẹ ní èsì ọ̀nà, wọ́n tó bọ́ sọ́run ẹ, wọ́n tó lọ ra mọ̀ tí aṣọ funfun tó fi sí ọ. Wò ó, àtolówó àti tálákà àti kòkùmọ́ àti kúmọ́pàyé, gbogbo wa pátá ní ikú ọ̀pá ẹ̀wà yé ikú òsì ọ̀run ọmọ wulẹ̀ kanjú, gbogbo wa là ń bọ̀. Fowókọ́lẹ̀ níjọba ọ̀run, kókó rẹ ti ṣáájú kó tó di pé wọ́n náà wà kú òní. Ọ̀nà kan ṣoṣo tó fi lè ráyé gbé, táyé ò fi dùn, tọ́dún yóò fi dùn fún ọ ni pé kó wà nínú Kristi. Torí pé ìgbàkúùgbà la lè mú ọ kú ní yìí o. Mo sọ tèmi fún ọ o, ọ̀run mímọ́ o. Má gbàgbé o, ọ̀rọ̀ mi ni pé bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jẹ ire ilẹ̀ náà. Ire tó wà ní ọdún 2024, àjọ jẹ ni. Wọ́n à ní fẹ́ lómi sí ọ o, àníwọ́ tí láàyè rẹ. Ọlọ́run ó jẹ́ ọgbọ́n tí mo sọ yìí, ó sì lè ṣe é lórúkọ Jésù Olúwa wa. Kí n tó gbàdúrà fún ọ, tí n bá ti parí ètò nìkẹ́ tó pè mí, bẹ́ẹ̀ bá ní béèrè àbí nǹkan kan tẹ́ fẹ́ sọ. Má gbàgbé o, ìjọ tiwa wà ní Ọ̀wọ́ Ọ̀pẹ ní ìlú Gbọ̀ngán ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A wà níbòmíì náà o, a ti wà ní Mọdákẹ́kẹ́. À ń ṣe ẹ̀kọ́ Bíbélì kan nílé Ifẹ̀ lọ́jọ́ Wednesday.
Ó ti gbọ́ nípa àyẹn náà lórí ètò yìí. Bákan náà, a wà ní Owódé Ẹdẹ, a wà lẹ́dẹ́ pàápàá, ìjọ wa wà ń Bàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtọ́ bá súnmọ́ ọ jù, tó bá wá fẹ́ béèrè béèrè ẹ lọ́wọ́ tèmi, ò lè béèrè báyìí tí bá ti parí ètò. Mo fẹ́ gbàdúrà fún ọ́nú o, díjú ẹ yà á gbàdúrà. Orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, ó ti gbọ́rọ̀ yìí, orí ọ̀fẹ́ tó fi gbà á, táyè rí ó fi dọ̀tun, tó fi jẹ ire 2024 kó wọnú ayé ẹ lọ́dún yìí. Ò ní bá láyé fọwọ́ tì, ó gbégbé ayé titun nínú Kristi. Ọlọ́run á yọ́nú sí ọ. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìyókù ó tún di jọ́ mẹ́jọ òní o, ní déédéé àsìkò yìí, láyọ̀láyọ̀ láàmú pàdé ara wa. Má gbàgbé o, orúkọ tèmi ni Níyì Mọ́kànjúọlá, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín láti ìlú Gbọ̀ngàn.